TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wa. Ọ̀dẹ̀ òdùnbí àjùrìbí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a rí gbà láàárọ̀ yìí. Asùn lánàá, àtúnjí láyọ̀ àti àlàáfíà lówùúrọ̀ òní. Ẹ̀rí pé ó yẹ ká máa dúpẹ́ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀ lájọ sùn lánàá, ṣùgbọ́n wọn láǹfààní láti jí láàárọ̀ òní. Àfi yọ̀ wọ́n, àfi gborúkọ Ọlọ́run ga ni. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín láwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, láti máa ṣe kíni, láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín kété yín má bàa di sí àwọn ìròyìn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ òní. Tàná ò ní jọ tèní o, tèní náà kò sì ní jọ ti àná, kódà tèní gan kò ní jọ ti ọ̀la, torí pé lọ́tùnlọ́tùn báyìí àti ní tuntun ní tuntun láti kó wọn débìbà láàárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀ta níta kọ́mẹ́ránkò mi ò tó tà, ẹgbẹ́ kìíní wá àwa lókàn, ẹ jẹ́ ká fi tiwa ká fi gbé tìyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà lọ́lọ́ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta níbi ká bá àwọn ènìyàn kí a bá wọn ṣe bẹ́ẹ̀, ká bá wọn polówó ọjà, kí a jẹ́ á sì máa bugbájẹ fún wọn gẹ́gẹ́ bí wọ́n ti bá wa dòwò pọ̀. Ẹ̀yin náà ìtọ́ wa o, kẹsì rí pé dídùn lọ́sàn-án aṣọ. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n wo lẹ́fẹ́ gbé láti bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà? Ẹ má ṣe ní méjì, ẹ má ṣe ní mẹ́ta, ẹ má ṣe èméjì. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti mú báírò àbí tákàdá àbí gègé, kẹ́ láǹfààní láti kọ sílẹ̀, kẹ́sì gbàbẹ̀ kan sí wa. Owó ìdákọ̀mọ́ lásán ni, owó tí ò ṣẹ́ni lẹ́gùn ẹ̀yìn láfi bá àwọn èèyàn polówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọ̀ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àti wípé àgbàdo ò ní jáde kó gbàgbé irukẹrẹ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èyí tẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, màá dá yín lóòótọ́ rí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ bí a ti máa ń ṣe lórí ètò yìí pé àwọn kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wá wọnú ìròyìn yẹn lọ. Ìtumọ̀ a máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn yẹn fún yín láàárọ̀ òní. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti àwọn ìròyìn lágbo ti orílẹ̀-èdè Nàìjíríà àti nípa ti sport, ìyẹn eré ìdárayá. Sport làwọn olóyìnbó máa ń pè é. Mo ti ṣetán láti máa kó wọn wá bíbà, ṣùgbọ́n láàárọ̀ òní, kí làwọn kókó tó súyọ? Mímí kọ̀ máa fún yín lóní belenja nípa ti àwọn tó jẹyọ nínú ìwé ìròyìn ilẹ̀ wa láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ní ìpínlẹ̀ Abia, wọ́n máa ti ń sọ lọ́tún, wọ́n ti ń sọ lọ́sì wípé gómìnà kan ó ná owó rọ̀gbọ̀rọ̀gbù sórí pé à ń ra oúnjẹ àti wípé a fẹ́ tún ilé iṣẹ́ igbákejì gómìnà a fẹ́ tún ṣe. Owó rọ̀gbọ̀rọ̀gbù ló sọ pé òun ná ilé lórí. Kódà ẹnìkan tún sọ̀rọ̀, bàbá Ọbásanjọ́, wọ́n máa tún fi ọ̀rọ̀ léde. Wọ́n ní pé ẹ wò ó, ìṣèjọba ní ilẹ̀ adúláwọ̀ kí ló ṣe? Ẹnu bàbá lẹ ti máa gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ la máa ṣe bẹ́ẹ̀ la máa gbìyànjú láti yànnàná fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, wọ́n sọ di mímọ̀ pé ọwọ́ ti ba àwọn èèyàn kan tí wọ́n ṣe bẹ́ẹ̀.
Tí wọ́n lọ́wọ́ sí egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni ìròyìn kan tún jẹyọ lápá tibẹ̀ yẹn wípé ẹnìkan sọ wípé òun ò ní gbólóhùn asọ̀, òun ò ní áwọ̀ pẹ̀lú kíni, pẹ̀lú àwọn àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹgbẹ́ òṣèlú wo ló ti wá? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ọ̀yá, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ má wọ̀rí, ẹ má mikàn, ẹ má fòyà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ la máa fún yín láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí mi bẹ̀rẹ̀ sí ní máa mú ti apá ọ̀dọ̀ tèmi wá tó jẹ́ ìròyìn eré ìdárayá. Lákọ̀ọ́kọ́, bí mo ṣe máa ń mú wá fún yín, kò máa ṣe bẹ́ẹ̀, ó máa yàtọ̀ láàárọ̀ òní. Bí mo ṣe ń fún yín ní kókó yẹn ni màá máa ṣe bẹ́ẹ̀, màá máa wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn kan láti orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí èèyàn kan ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló rawọ́ ẹ̀bẹ̀ yìí? Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ Super Eagles, ìyẹn Alex Iwobi, ló ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà ń pé mú mọ̀ lótìtọ́ àti lódodo, ara ń kan yín, inú ń bí yín látàrí bá ṣe ń gbàgbàkúgbà lórí pápá, látàrí bí a ṣe ń sọ àwọn àǹfààní bàǹtàbàǹtà nù lórí pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó yẹ ká rí àmì 6, méjìlá rí mú. Òun mọ̀ nítòótọ́ pé kò dá lápá ọ̀dọ̀ tìyín. Ó wá fi eléyìí sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fi yèdénú, ẹ má bínú sí wa, ẹ ní sùúrù pẹ̀lú wa. Ìkan lè rí bẹ́ẹ̀ lásìkò yìí, ṣùgbọ́n àwa náà ṣe ìlérí pé mímì kan ní mì wá, a máa lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2026. Wọ́n tún mú ìwé ìrántí wá fún Alex Iwobi wípé ṣó rántí gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe yánmayànmá rèé tí ẹ fi qualify fún World Cup tó wáyé lórílẹ̀‐èdè Qatar? Ṣóhun náà lẹ́tún fẹ́ ra wọlé lẹ́yìn sáà tá a wà yìí? Ànígbàrú ẹ̀ fún yín. Òun ló jẹ́ káwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ máa pè fún ìwé lọ rọ́kúnlé fún Jose Peseiro, ẹni tí wọ́n sọ wípé ó ti lọ ń ṣe kíni, CV rẹ̀, ó ti lọ ń fi sí àwọn ibì kan láti rí iṣẹ́ mi gbà. Ṣùgbọ́n òun náà padà jáde o, ó sọ pé ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o. Bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká máa wò bọ̀. Alex Iwobi ló wá ń tẹ̀síwájú lórúkọ àwọn akẹgbẹ́ rẹ̀ ń pẹ́ má bínú, ẹ jẹ́ kí a máa wò ó bí ọ̀rọ̀ ṣe rí lórí ọ̀rọ̀ yìí. Bákan náà ló sọ di mímọ̀ fún wọn wípé ó ṣeé ṣe wípé kó jẹ́ ohun tí Jose Peseiro mẹ́nubà ń pé wákàtí bíi 4 ta lò nínú ọkọ̀ bàálù, ìyẹn ọkọ̀ òfurufú, ló fà á tí a fi fi ìdí rẹmi. Bó tilẹ̀ jẹ́ pé wọn ò nà wá o, ṣùgbọ́n lọ́nà kan a gbà pé a fìdí rẹmi torí pé ohun tẹ́ ń retí kọ́ ni a ṣe fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wo Alex Iwobi, ó sọ̀rọ̀ ilẹ̀kùn lórí gbogbo ọ̀rọ̀ wípé ẹ má bínú, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ní sùúrù tó pọ̀ fún wa, ẹ lọ bomi sùúrù pẹ̀lú wa, ẹ lọ bùnmu lásìkò yìí torí pé a máa jáwé sóbì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ wa tó kàn. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè South Africa ni wọn yóò máa kojú ní June 14, ìyẹn ní ọdún 2024. Kó tó dìgbà yẹn, ẹ má gbàgbé pé a lọ kópa ní orílẹ̀-èdè Ivory Coast níbi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON tí yóò máa wáyé. Ẹ jẹ́ ká wò ó bá ṣe máa ṣe sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àti ìdíje yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìròyìn ayọ̀ kan rèé. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles, ìyẹn Daniel Amokachi, òun ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti darapọ̀ mọ́ àwọn kóòṣì àwọn akọ́nimọ̀ọ́gbá 29, 29, láti máa ṣe bẹ́ẹ̀ kópa ní ìlú Agadir lórílẹ̀‐èdè Morocco fún ìdánilẹ́kọ̀ọ́ bí a ṣe ń ṣe ètò akọ́nimọ̀ọ́gbá lórí pápá. Ó wá sọ di mímọ̀ wípé lẹ́yìn tí wọ́n bá parí ètò ìdánilẹ́kọ̀ọ́ yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Daniel Amokachi òun náà yóò máa gba ìwé àṣẹ tó ní ṣe pẹ̀lú ti àjọ tó rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀. Wọ́n á máa fún ní CAF A license ni wọ́n máa fún Daniel Amokachi. Eléyìí á wá ṣe àǹfààní pọ̀ sílẹ̀ fún láti máa gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá káàkiri. Ọlọ́run ló kú mọ̀ bóyá orílẹ̀-èdè Nàìjíríà ló ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ẹ jẹ́ ká máa wò bọ́ọ̀mù. Ẹ jẹ́ kí n tún sọ ọ́ di mímọ̀ fún yín pé láàrin ọdún 2008 àti 2014 ni Daniel Amokachi ó di ipò igbákejì akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ Super Eagles ló dì mú nígbà tí àwọn Super Eagles sì ń jẹ́ Super Eagles nígbà náà. Ẹ wò ó, ẹ jẹ́ ká kí Daniel Amokachi, ẹ jẹ́ ká kí kú oríire lórí ìyẹn. Ó yá, eré gbogbo ó di ilẹ̀ òkèrè. Níbo ló ti ń wáyé ní ilẹ̀ òkèrè? Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín. Victor Osimhen, àwọn èèyàn fẹ́ jẹ́ kó wá sí ọ̀dọ̀ àwọn.
Àwọn olólùfẹ́ ikọ̀ Chelsea wọ́n ṣẹ́wọ́ sí, Liverpool wọ́n ṣẹ́wọ́ sí, Real Madrid wọ́n ṣẹ́wọ́ sí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹnìkan náà tó wá jẹ́ akọni tẹ́lẹ̀ rí, akọni ní báyìí báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Sol Campbell, ló ti sọ di mímọ̀ wípé ó máa ń ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal náà láti ṣe kíni, láti lè gbé Victor Osimhen wọlé, láti ró ọwọ́ iwájú wọn lágbára kí ẹ̀rù lè máa ba gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń kojú. Ó sọ ọ̀rọ̀ eléyìí di mímọ̀ ṣáájú ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù tí yóò máa wáyé ní oṣù kínní ọdún 2024, ọdún tá à ń wò lọ́nà yìí. Ó sọ di mímọ̀ sí iwájú pé tí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal bá lè ní irú ẹni yìí tí a pè orúkọ rẹ̀ ní Victor Osimhen, ikọ̀ Arsenal wọ́n máa ṣáná lọ lọ́tún, wọ́n máa ṣáná lọ́sì ní ọ̀rọ̀ náà máa jẹ́ fún ikọ̀ Arsenal. Ó ṣàlàyé pé Arsenal wọ́n nílò agbábọ́ọ̀lù yìí dáradára. Òun àti Ivan Toney, ẹni tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, ni wọ́n gbọ́dọ̀ gbìyànjú láti gbé nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Ẹ wò ó, ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n jókòó sí ipò kẹta lórí tábìlì ìdíje líìgì lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mélòó, ìfẹsẹ̀wọnsẹ̀ 12 tí wọ́n ti gbá sẹ́yìn. Ọjọ́ wa ń pín àmì kan náà kan náà, wọ́n jọ ń pín àmì kan náà kan náà pẹ̀lú Liverpool lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn EPL. Ẹ má gbàgbé pé Manchester City ni wọ́n lé iwájú lọ́wọ́ lókè téńté. Ìyẹn ló dífá fún bí ọ̀rọ̀ ṣe jẹ́ nípa ti Daniel Amokachi. Ó yá, ẹ jẹ́ kí wọ́n sọ di mímọ̀ fún yín báyìí níbi tí ọ̀rọ̀ dé dúró nípa ti àwọn wo ló ti yanyan sínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé ilẹ̀ Europe, ìyẹn Euro 2024. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 20, 20 teams ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti wẹ̀yán kankan? Èyí tó ṣẹlẹ̀ gbẹ̀yìngbẹ̀yìn lánàá, òun ni ikọ̀ agbábọ́ọ̀lù Italy, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n yanyan sí inú ìdíje Euro 2024 alẹ́ àná nígbà tí wọ́n gbá ọ̀mì ayò 0-0 pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. Ẹni ó fi fún wọn láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti yanyan sínú ìdíje yẹn. Ẹ jẹ́ kí wọ́n máa sọ, àwọn náà wá darapọ̀ mọ́ orílẹ̀-èdè Croatia àti Wales tí wọ́n jọ ṣe bẹ́ẹ̀ tí wọ́n yanyanyan sí ìpele tó kàn nínú ìdíje Euro 2024. Ó yá, ẹ jẹ́ kí n máa fún yín bí àwọn orílẹ̀-èdè wọ̀nyí ti ṣe rí ọwọ́ mú àti bí wọ́n ṣe máa kópa níbi ìdíje Euro 2024. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Germany ní ìfẹsẹ̀wọnsẹ̀ àbí ìdíje yẹn yóò ti máa wáyé. Àwọn èèyàn orílẹ̀-èdè Germany automatically wọ́n ti ṣe kíni, wọ́n ti qualify. Ẹni tó tẹ̀lé wọn náà ní France, àwọn náà wọ́n ti yanyan. Belgium wọ́n ti perégedé, Portugal wọ́n ti perégedé, Spain, Scotland àwọn náà ti perégedé, Turkey wọ́n ti perégedé. Àwọn tí mò ń dárúkọ yìí, àwọn ni ẹ̀kọ́ ti ṣe ojú mímu lórí wọn pé wọ́n máa lọ kópa níbi ìdíje Euro 2024. Turkey ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti perégedé. Austria wọ́n ti perégedé, England wọ́n ti perégedé, Hungary wọ́n ti perégedé, Slovakia, Albania, Denmark, Netherlands wọ́n ti perégedé, Romania àwọn náà ti yanyan, Switzerland wọ́n ti yanyan, Serbia àwọn náà ti yanyan, Czech Republic àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti perégedé, Italy àti Slovenia àwọn ni wọ́n ti perégedé. Gbogbo wọn pátápátá yìí ní kẹ́ máa fojú sọ́nà fún wọn nínú ìdíje Euro 2024 ti ọdún tó ń bọ̀ tí yóò máa wáyé lórílẹ̀‐èdè Germany. Ẹ̀kú ojúlọ́nà. Ẹ má gbàgbé, nínú oṣù kẹfà ní a máa wáyé lórílẹ̀‐èdè Germany. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti àwọn orílẹ̀‐èdè tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti perégedé fún Euro 2024. Ẹ wò ó, eléyìí náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Euro 2024, ó tún ní ṣe lápá kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ṣẹlẹ̀ sí ikọ̀ Barcelona lọ́wọ́ yìí? Nǹkan ti ṣe Barcelona, wọ́n ti gbèrú wọn láti ẹ̀yìn. Ló dífá fún agbábọ́ọ̀lù wọn àárín gbùngbùn, ìyẹn ọmọ léjeléje yẹn, ìyẹn Gavi, ni wọ́n ti sọ wípé ó máa máa lọ fún iṣẹ́ abẹ báyìí látàrí pé wọ́n ti ṣe àwárí ìfarapa kan tí ó ní. Ìfarapa yìí ní short form ẹ̀ jẹ́ ACL, anterior cruciate ligament òun lorúkọ ìfarapa yìí. Eléyìí ló jẹ́ kí wọ́n sọ di mímọ̀ pé níbi tí ọ̀rọ̀ ń lọ báyìí, iṣẹ́ abẹ ni ìfarapa náà yóò là lọ. Tó bá wá la iṣẹ́ abẹ lọ, ó máa tó bí oṣù 9, oṣù 8 kí agbábọ́ọ̀lù yìí tó lè láǹfààní láti padà sí orí pápá. Ẹ má gbàgbé pé ibi tí ó ti kó ìfarapa yìí, òun níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ yẹn Spain, nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Georgia, ọ̀mì ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 3-1.
Kan fún àǹfààní orílẹ̀-èdè Spain níbẹ̀ ló ti fi ara pa lọ́jọ́ Ajé. Bákan náà, wá sọ di mímọ̀ pé Gavi yìí, ọ̀sẹ̀ yìí náà ló máa lọ fún iṣẹ́ abẹ yẹn, pé tó bá wá lọ fún iṣẹ́ abẹ yẹn, tó bá dé, á lò tó oṣù 8 sí 9 kó tó lè padà sórí pápá. Eléyìí ló wá dàbí ọ̀rọ̀ ìbànújẹ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona látàrí bí agbábọ́ọ̀lù yìí ṣe ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kódà wọ́n sọ pé ìdíje Euro 2024 tó fẹ́ lọ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Germany nínú oṣù kẹfà ọdún tó ń bọ̀, ǹjẹ́ pé ṣé agbábọ́ọ̀lù yìí ṣó máa láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa? Eléyìí ló jẹ́ kí wọ́n máa wòye wípé kọ́lọ́hún tètè mú agbábọ́ọ̀lù yìí láradá kó lè láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti orílẹ̀-èdè Spain. Ẹ wo eléyìí, ẹnìkan ó mà ti ṣe bẹ́ẹ̀, ó gbé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ó gbé wọn lọ sí ilé ẹjọ́. Ó tẹ̀ ń gbìyànjú, kò tí ì lọ síbẹ̀, ó ń gbìyànjú láti gbé wọn lọ sí ilé ẹjọ́. Agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ìyẹn Benjamin Mendy, ló ti ń gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ àná, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, wípé wọ́n jẹ òun ní owó tó tó mílíọ̀nù pounds, owó tó jẹ́ pé ó yẹ kó máa fún òun gẹ́gẹ́ bí owó tó tọ́ sí òun. Òun náà wá ṣe bẹ́ẹ̀ ni wọ́n kọ̀ láti fún òun. Kí ló dé tí wọ́n ṣe wá kọ̀ láti fún Benjamin Mendy yìí? Wọ́n ní ọ̀rọ̀ awuyewuye kan ló sọ di mímọ̀ wípé Mendy yìí, òun ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó lọ fipá bá àwọn obìnrin kan lájọṣepọ̀, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn wọ́n wẹ̀ mọ́, wọ́n fọ̀ mọ́ wípé agbábọ́ọ̀lù yìí kò jẹ̀bi ẹ̀sùn mẹ́fà tó fi mọ́ ìbálòpọ̀ lọ́nà àìtọ́ tí wọ́n fi kọ́ lọ́rùn. Torí ìdí náà, wọ́n wẹ̀, wọ́n yán kọ̀ọ̀kan pẹ̀lú ọ̀rọ̀ agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n agbábọ́ọ̀lù yìí, gbogbo ọ̀rọ̀ yìí kò lè jẹ́ kó pẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ló fi di gbogbo ẹrù rẹ̀, ló fi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Báyìí, níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí ni ìròyìn ti wá sọ di mímọ̀ pé Mendy yìí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fẹ́ gbiná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City ní ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wípé kí ló dé, bí n bá gbá bọ́ọ̀lù fún yín mọ́, èwo ni kẹ́tù wá jẹ mí lówó oṣù, owó àjẹmọ́nú, owó tó tọ́ sí mi, ogún aláàárù kò máa gbọ́dọ̀ gbẹ. Òun ni Benjamin Mendy ó fi ọ̀rọ̀ náà ṣe. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà bá já sí. Bí wọ́n ṣe ń lọ, a máa fi tó yín létí látòrí pápá BGI TV láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé aṣọ Messi ọ̀zọ́ káwọn èèyàn lè mọ̀ ẹ́ láyé, kí wọ́n náà lè rí ògo rẹ̀ lò lókè èrùpẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé aṣọ tí Messi wọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup tó wáyé lórílẹ̀‐èdè Qatar, wọ́n ní gbogbo aṣọ tí Messi wọ̀ ní first half tí wọ́n fi gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn wọ ìpele àṣekágbá final, gbogbo aṣọ tí Messi wọ̀ yìí ni wọ́n ti gbé sórí igbá báyìí o láti máa tà á lówó rọ̀gbùrọ̀gbù. Ìyẹn $10 million ni wọ́n fẹ́ máa ta aṣọ Messi yìí lẹ́yọ kọ̀ọ̀kan. Kí ló dé tó ṣe wá ṣerú eléyìí? Wọ́n ní àwọn fẹ́ fi àǹfààní yìí kówó jọ pọ̀ fún àwọn aláìníyàá àbí charity organization ni àwọn fẹ́ kó owó náà lọ. Ní báyìí, àwọn èèyàn tí wá ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń dùn lọ́tún, wọ́n ti ń dùn lọ́sì. Ẹ jẹ́ ká wo àwọn tó máa ra aṣọ Messi yìí bí wọ́n ṣe gbé sórí gbá pé ẹni bá fẹ́ rà á o, gbàǹjo àwọn gbédè o ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Wọ́n ṣe eléyìí láti fi ṣe ìrántí ìdíje yẹn tó wáyé lórílẹ̀‐èdè Qatar àti fún Messi láti gbóríyìn fún pé agbábọ́ọ̀lù yìí, ipa tó kó fún orílẹ̀-èdè rẹ̀, ìyẹn orílẹ̀-èdè Argentina, níbi ìfẹsẹ̀wọnsẹ̀ níbi ìdíje náà kì í ṣe kèrémí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, táwa náà sì láǹfààní láti rí gbà fún yín láàárọ̀ òní. Eléyìí, ẹ jẹ́ kí n máa sọ di mímọ̀, agbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré jàre, ẹnu mi àgò ló ti ṣẹlẹ̀ níbi tí àwọn èèyàn ti ń gbóríyìn fún Novak Djokovic. Wọ́n ń gbóríyìn fún lọ́tún, wọ́n ń gbóríyìn fún lọ́sì látàrí bó ṣe ṣe àṣírí lọ́jọ́ àìkú Sunday pẹ̀lú àmì ẹ̀yẹ ẹlẹ́ẹ̀keje irú rẹ̀ ATP Finals èyí tó gbà lẹ́yìn tó ṣe bẹ́ẹ̀, lẹ́yìn tó gbo ewúro sójú akẹgbẹ́ rẹ̀, ìyẹn Jannik Sinner, 6-3, 6-3 ló fi nà án ní ìlú Turin, nígbà tí ó fi àwọn olólùfẹ́ rẹ̀ àti àwọn olólùfẹ́ bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré sí ìyàlẹ́nu bó ṣe ṣe.
Ní gbogbo ìgbà tó fi kópa níbi ìdíje náà wípé àá Novak Djokovic yìí, èyí tó tún ṣe yìí o, ó tún yà lárọ̀tọ̀. Kódà òun gan ló sì wà ní nọ́mbà 1 báyìí gẹ́gẹ́ bí ìròyìn ṣe tẹ̀ wá lọ́wọ́. Ẹ wò ó, gbogbo eléyìí ni wọ́n fi ń gbóríyìn fún Novak Djokovic fún àwọn ohun tó ń ṣe, tó ń gbéṣe lágbo bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ wò ó, òun ní ká jẹun pẹ́ lẹ́nu òfà òfun ni ò jẹ́ níbi láòrí mọ́ fún ti àárọ̀ òní lórí abala tá a pè ní látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ wo, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé tá a bá débi tá a dé dòyìí, Fẹlẹ Sports làwọn èèyàn ń pè mí. Ìgbàgbé ológun bẹ́ẹ̀ sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí pé ẹ máa ṣeré ìdárayá kó lè máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ nígbà pẹ̀nántì wọ́ tróyìn wọn ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn. Is a go, wọ́n ti collect ló ń jẹ́ bẹ́ẹ̀. Ire o, ire kàbìtì.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ rẹ, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìbùkún ńlá ṣe lẹ́dùnmarè ọba. Ẹ̀jíǹjí tá a jí lè níyìn ajísọ́lá ajísowó ajísàkó ti ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Eléyìí la fi ń kí gbogbo àkáàbọ̀ sí abala kejì nínú ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ níkànnì BGI TV, níbi tá a ti ń gbé dábẹ́rún tá à ń rọ̀ bí òwe, níbi tá a ti máa ń mú àwọn ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan lójoojúmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tàbí àwọn ìròyìn tó ní í ṣe pẹ̀lú orílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn orílẹ̀‐èdè míì. Nígbà tá a ti ṣeré ìdárayá, tá a sì ti gbọ́ ìròyìn eré ìdárayá láti ẹnu Fẹ́lẹ́, ilé tó fún wa ní ìròyìn eré ìdárayá. Apá ibi tí a ó tún gbà láàárọ̀ òní, òun náà ni láti lè máa mú àwọn kókó eléyìí tó súyọ nínú ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa láàárọ̀ níyì láti mú wá. Bí mo ṣe ti dé fìlà ìròyìn láàárọ̀ níyì, òun náà ni mo ti wọ bùbá àti ṣòkòtò ìròyìn láti lè mọ fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ òní. Ibi tí mo kọ́kọ́ fẹ́ gbé ìròyìn gbà nínú ìwé ìròyìn Platform Times, kókó ọ̀rọ̀ kan jáde ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ kí n lè mọ́lẹ̀ jẹ àwọn ará agbègbè kan eléyìí tí wọ́n pààlà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin ni wọ́n mà ti ń kérora. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń tìka àbámọ̀ mẹ́nu pé ó mà ṣe ni ní kàyéfì. Bẹ́ẹ̀ ni ó ń bà wọ́n nínú jẹ́ púpọ̀ wípé púpọ̀ lọ́pọ̀ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ wọn òun náà ni wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sílẹ̀-èdè olómìnira Benin láti lè lọ kẹ́kọ̀ọ́ níbẹ̀. Kí ni nǹkan tó fà á? Orígbà tá a bá wọ ní ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyì, òun náà ni a mọ̀mọ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Ó dá nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì, kàkà kó sàn lára ìyá ìjẹ́ gbogbo ọmọ báyìí, òun náà ló fi bí obìnrin o kò tí ì sàn rárá rárá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyọninípò kúrò ní igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo, eléyìí tí wọ́n fẹ́ yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Lucky Ayédàtiwà, tí wọ́n fẹ́ yọ kúrò nípò. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn eléyìí tó wà nílùú Àbújá òun ló mà ti wọ́ ìpẹ́jọ́ tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo tí wọ́n ń pè, ó ti wọ́ kúrò báyìí o. Kí ni ohun tó ṣẹlẹ̀? Ó di inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Ẹ̀tún wá gbọ́rọ̀ ẹbọra òru, ó tún ti sọ ọ̀rọ̀ kò bá kùn gbé jáde o. Ẹni tó ti fìgbà kan jà rẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ Àrẹ̀mú, èèyàn Balógun ìlú Òwu tìlú Ẹ̀gbá, òun ló ti sọ pé ẹ wò ó, gbogbo ìṣèjọba àwa ara wa eléyìí tá a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò fún wa lérè kankan, ìjákulẹ̀ gbáà òun náà ló mú wá sílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó di inú ìwé ìròyìn Vanguard lónìí tá a máa máa gbọ́ ìyànnàná ọ̀rọ̀ eléyìí tí Ọbásanjọ́ Tó tún sọ òkú ọ̀rọ̀ síta. Ẹ̀ rí i pé lẹ́nu bí àwọn ọjọ́ 3 yìí, ẹ bàbá yìí yín bàbá Ọbásanjọ́ ẹ mọ̀ ń sọ àwọn òkú ọ̀rọ̀ kan síta tó jẹ́ pé ọ̀rọ̀ kò bá kùngbé tí mọ́ ń mi gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ní kìkì náà ni. Ó dín inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí tá a tún gbọ́ òkú ọ̀rọ̀ eléyìí tí Ọbásanjọ́ tó tún sọ síta láàárọ̀ òní yìí. Ẹ bákan náà, ẹ̀yin èèyàn, ẹ tún wá gbọ́ o, ọgbọ́n jìbìtì míì tún leléyìí o. Ọgbọ́n jìbìtì, ọwọ́ ọlọ́pàá ó ti tẹ àwọn tó jẹ́ wípé akẹ́kọ̀ọ́ jáde fásitì kan méjì kan tí wọ́n ń lo ọgbọ́n jìbìtì àti máa fi ọgbọ́n yẹn gba káàdì ìgbowó ìyún ATM lọ́wọ́ àwọn èèyàn. Ó di inú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Trust, èèyàn kan ló ti sọ̀rọ̀ wípé ẹ wò ó, èmi ò ní ṣe, mi ò bá àjọ elétò ìdìbò yún INEC, n ò bá wọn jà o rárá rárá o, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ bí wọ́n ṣe ń ṣètò ìdìbò lórílẹ̀‐èdè yìí, òun ni ò tẹ́ mi lọ́rùn, ìyìn sì lè mọ́ wò kí n mọ́ sọ̀rọ̀. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú SDP ní ètò ìdìbò gbogbogbò tó wáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló sọ̀yìn jáde nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyìí. Ẹ bákan náà, lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò ìjọba, ètò ìdìbò lórílẹ̀‐èdè tàbí nílẹ̀ adúláwọ̀, ẹnìkan tó ti fìgbà kan jẹ́ olóyè gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC rí, eyín Tìmì Frank, òun ló ti rọ gbogbo àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà pé ẹ wò ó, àtàwọn adarí nílẹ̀ adúláwọ̀, ẹ gbérú ìgbésẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ lára ètò ìdìbò sípò ààrẹ eléyìí tó wáyé lórílẹ̀‐èdè Liberia. Inú ìwé ìròyìn Leadership òun náà ni a ti máa yànnàná ìròyìn láàárọ̀ òní yìí. Inú ìwé ìròyìn Daily Post, ìròyìn yìí ó pa mí lẹ́rìn púpọ̀. Òun náà ni wọ́n sọ wípé ẹ má kó bọ́ọ̀bọ́ọ̀bọ̀ wá lọ́wọ́ o, ilé iṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia àná bílíọ̀nù 1 láti fi jẹun o, 223 mílíọ̀nù náírà òun làwọn náà láti fi jẹun o. Ẹ̀ṣẹ́gun, èlò ló fi ń jẹun lọ́sùn tọ́ ọ ní ₦223 million òun péré làwọn náà, àwọn ná ₦1 billion. Eléyìí tẹ́ ẹ̀ ń sọ pé àwọn náà yẹn o, ìpè rárá, àwọn náà ẹ báyìí bá tún gbà wá, á náfààní láti mú ìròyìn wá ní láti ìpínlẹ̀ Anambra, níbi tí wọ́n ti sọ pé gbogbo àwọn tí wọ́n ń pè ní ṣáníṣání tí wọ́n máa ń fi kinní kan gbára wọn kókókókókó, wọ́n mà ti fòfin dè wọ́n o ní ìpínlẹ̀ Anambra, wípé kò gbọ́dọ̀ sí ohun tí ń jẹ́ ṣáníṣání mọ́ ní ìpínlẹ̀ Anambra. Ó dínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Ẹ wo àwọn ìròyìn tá a máa máa náfààní láti máa pẹ̀kẹ́lù láàárọ̀ yìí, òun náà nìyẹn. Ìyìn sì fẹ́ gbà wá, ìyìn sì fẹ́ dá wa lágara rárá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ni máa wọnú ìròyìn ẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan èjèèjì láàárọ̀ òní yìí. Apá agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn eléyìí tí wọ́n pè ní Gbòkòtò Ìsàlẹ̀, eléyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Àríwá Yewa ní ìpínlẹ̀ Ògùn, eléyìí tí ọba Ganiu Olúkúnlé tó jẹ́ ọba níbẹ̀, òun náà ló máa ti fi èròǹgbà rẹ̀ wọ̀n fún ìkan nínú àwọn akọ̀ròyìn ẹ̀yìn Dáúdù Ọlátúnjì. Níbẹ̀ ló ti ń ṣàlàyé lára àwọn ìdojúkọ eléyìí tí wọ́n ń dojúkọ ní agbègbè náà. Agbègbè yìí òun náà ló máa pààlà láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú orílẹ̀-èdè olómìnira Benin. Níbẹ̀ ló ti ṣàlàyé wípé látàrí wípé bí àwọn ohun amáyédẹrùn bí ò ṣe tó fún ìkẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ní agbègbè náà, òun ló mú wọn tí wọ́n fi ń fògànà lọ sí orílẹ̀-èdè olómìnira Benin láti lè lọ kẹ́kọ̀ọ́ èmi ò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé oríṣiríṣi àwọn ìdojúkọ òun làwọn ń dojúkọ, wípé lágbo ti ẹ̀kọ́ wípé àwọn dojúkọ, pàápàá jùlọ lágbo ti ètò ìlera, wípé kò tẹ̀ síbi táwọn lè sáré wọ̀ wípé èèyàn fẹ́ tọ́jú ara èèyàn níbẹ̀ rárá o. Ọba yìí òun náà ní ti ń wà lórí àléfà láti bí ọdún tó tó 25, in 25 years, òun náà ni wọ́n ní ó ti wà ní orí àléfà ńbẹ̀. Níbẹ̀ ló ti sọ wípé àwọn ilé ẹ̀kọ́ eléyìí táwọn ní wípé Tipátipá ní máa ń gba àwọn ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ oní primary 1 ti primary 4, wípé tipátipá ni o, wípé kódà gan àwọn máa fún wọn papọ̀ ni o, wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ti rawọ́ ẹ̀bẹ̀ tí wọ́n sì ti ṣèlérí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlérí tí wọ́n ṣe fún wọn. Ẹ wo wípé ìlérí yìí kò tẹ̀ ní fẹsẹ̀ múlẹ̀, pé ìgbà kan láàrin ọdún 2011 sí 2012 wọ́n ṣe ìlérí fún wọn, wípé ìlérí ọ̀hún tí ó sì wá sí ìmúṣẹ. Ó sọ wípé díẹ̀ ó dín ní 200 làwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé tí àwọn ní nílé ẹ̀kọ́ ọ̀hún, tó tún wá jẹ́ wípé àwọn olùkọ́ méjì péréte báyìí àti ọ̀gá olùkọ́ ẹ̀yẹ kan òun náà ni ó wà ń bẹ̀. Ó ní ìyẹn tún wá ṣe bí ẹni o, ó ní ẹ̀ tún wá wò ó wípé ètò ààbò ó mẹ́hẹ̀ o lápá ọ̀dọ̀ wa níbí báyìí o. Ìyún jẹ́ ìròyìn tó jáde látọwọ́ abẹ́lé ní ìpínlẹ̀ Ògùn látàrí ìdojúkọ eléyìí tí wọ́n ń dojúkọ, tí wọ́n fi ń jẹ́ wípé àwọn ọmọ agbègbè wọn níṣẹ́ ni wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè olómìnira Benin láti lè lọ kẹ́kọ̀ọ́. Ìròyìn tún di inú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Tẹ́ ò bá gbàgbé wípé àìmọye àhesọ ọ̀rọ̀ òun náà ló ní í ṣe pẹ̀lú ní ìpínlẹ̀ Ondo lórí wípé ayọni kúrò nípò, àyọni kúrò nípò. Ní kété tí gómìnà ìpínlẹ̀ Ondo Rotimi Akeredolu, arákùnrin Rotimi Akeredolu tó ti balẹ̀ sórílẹ̀‐èdè Nàìjíríà padà lẹ́yìn ìgbésẹ̀ tó gbé láti lọ tọ́jú ara rẹ̀, òun náà ni àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí àtiyọ igbákejì gómìnà ọ̀hún, èèyàn Lucky Ayédàtiwa, látàrí àwọn ẹ̀sùn lọ́lọ́kanòjọ̀kan eléyìí tí wọ́n fi kàn. Tá ò bá sì gbàgbé, igbákejì gómìnà yìí ló gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ilé ẹjọ́ gíga tó sì pàṣẹ pé wọ́n gbọ́dọ̀ dáwọ́ yíyọ arákùnrin ọ̀hún náà nípò, wọ́n gbọ́dọ̀ dáwọ́ rẹ̀ dúró. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún náà wọ́n fi mí ní ṣe méjì, wọ́n gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé tó wà nílùú Àbújá, òun náà ni ó ti wá ń yọ ẹjọ́ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo àti eléyìí tí abẹnugan fún ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún náà tí wọ́n pè ló ti ń yọgílá sọ́tọ̀ báyìí o. Wọ́n pe ẹjọ́ ọ̀hún náà pé kí wọ́n lè tètè jókòó ìgbésẹ̀ lé lórí láti lè jẹ́ káwọn bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àti yọ Lucky Ayédàtiwa eléyìí tí ilé ẹjọ́ gíga tó sọ pé àwọn gbọ́dọ̀ yọ. Ìdájọ́ ọ̀hún náà ni wọ́n ní ó wáyé ní ọjọ́ ajé Monde àná, níbi tí àwọn adájọ́ mẹ́ta kan tí wọ́n ti lé léwájú ìdájọ́ náà. Níbẹ̀ ni wọ́n ti ń sọ wípé ìpẹ́jọ́ tí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo tí wọ́n pè wá, òun náà ni kò nẹ́sẹ̀ nílẹ̀, kò fẹsẹ̀ múlẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ, kódà kò ní nǹkan tí wọ́n bá fi gbà á lẹ́yìn ni. Tá a bá sì gbàgbé, ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2023 òun náà ni wọ́n sọ pé ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gbé ẹjọ́ òun pé sẹ́ẹ̀ tipátipá àfi ká yọ ọ́ kù nípò. Ẹ̀yẹn náà wá wò ó pé bẹ́ẹ̀ yọ mí kù nípò, ilé ẹjọ́ wà lórí orílẹ̀-èdè Nàìjíríà, òun lòun fi gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ gíga. Táwọn náà wá gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kòtẹ́mi, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti dáwọ́ rẹ̀ pé ẹgbẹ́jọ́ tẹ pé wáyé kò tí ì ní kò nókúnnú débi tí ó fi fẹsẹ̀ múlẹ̀ dáadáa tó. Fún ìdí èyí, ẹ̀já sì gbé tìṣẹ́gbẹ́ kan. Àwọn ilégbèmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo ni wọ́n dẹ̀ ń fẹ́ kí wọ́n tètè fún àwọn aláṣẹ káwọn lè tètè yọ ọwọ́ Lucky Ayédàtiwa kúrò lọ́bẹ̀ pé ètò pọ́nlá àti ètò jẹ ní ilé ní gẹ́gẹ́ bí igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo ó tó gẹ́ kí wọn náà lọ máa mu gàrí tàbómi síyẹn náà nínú ilé rẹ̀. Ẹ wo ọ̀rọ̀ kò bákùngbé tẹ Ọbásanjọ́ tó tún sọ jáde, ó kó ọ̀rọ̀ tí bàbá sọ jáde, ọ̀rọ̀ ẹ káṣá ẹ̀ sọ pé eléyìí bá kùn gbé nítorí pé òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni, wọ́n sì ní a máa jóni lára, a sì máa gúnni bí igi ẹ̀gún. Òun náà ni òótọ́ ọ̀rọ̀ náà jẹ́ o. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà nínú ìṣèjọba àwa ara wa, nínú ìṣèjọba alágbádá ajagun gbébọn jùlẹ̀, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ balógun ti ìlú Òwu ti Òwu ti Ẹ̀gbá nípínlẹ̀ Ògùn, òun náà ló mà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí eléyìí tí a gbà láti òkè òkun wá sílẹ̀ adúláwọ̀. Ló sọ pé wò ó, tipátipá tìkúùkù òun náà ni wọ́n fi fún wa lómi ìṣèjọba yìí ni wọ́n fi fún wa mú tí wọ́n gbé lé wa lọ́wọ́ wípé ká máa ṣe. Ààrẹ tẹ́lẹ̀ rí yìí òun ló sọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ àpérọ̀sọ kan eléyìí tí ó wáyé tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní Àtúnrò ẹ̀bí ìgbà tí wọ́n máa ní Yorùbá ronú àtúnrò lórí ìṣèjọba àwarawa eléyìí tá a gbà àti àǹfààní rẹ̀ nílẹ̀ adúláwọ̀. Ìsọ̀rọ̀ yìí ló wáyé nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Níbẹ̀ ló ti ń sọ̀rọ̀ wípé ẹ wo, ìṣèjọba tá a gbà látòkè òkun kò ní ìwúlò kankan fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o. Nígbà tá a bá wo Ọbásanjọ́, òun ló ṣàpèjúwe ìṣèjọba tá a gbà látòkè òkun wípé ẹ wò ó, púpọ̀ àwọn ènìyàn ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà àti náwọn ilẹ̀ adúláwọ̀, àwọn èèyàn péréte náà ni wọ́n máa wá ṣojú wọn. Àwọn tí wọ́n ń ṣojú wọn yìí, wọ́n tún wá ṣojú wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ẹ̀jẹ̀ àgbé yẹn jù sílẹ̀ wípé ìṣèjọba tó jẹ́ ká máa lò nílẹ̀ adúláwọ̀, òun náà ni ó pè ní Afro democracy. Ìyún ní ìṣèjọba tó sọ pé ó yẹ ká máa lò, ká gbé ìṣèjọba òkè òkun ilé ìta àgbà yìí, ká gbé jù sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, ó ní ẹ wò, ìṣèjọba tá a gbà láti òkè òkun yìí, àmọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀, kódà àmọ́ ohun tí wọ́n fi pìlẹ̀ rẹ̀, ọkọ̀ gbélé wa lọ́wọ́, àwa náà sì ń gbà wípé ìṣèjọba yìí ó ti mú ìjákulẹ̀ bá àwọn orílẹ̀-èdè nílẹ̀ adúláwọ̀. Òun náà ni ọ̀rọ̀ okú ọ̀rọ̀ eléyìí tí Ọbásanjọ́ tó sọ síta lánàá òde òní yìí o nílùú Abẹ́òkúta wípé ẹ wo, ìṣèjọba àwa ara wa tá a gbà látòkè òkun, àmọ́ tí wọ́n fi ṣe ìpìlẹ̀ rẹ̀, ó ti mú ìjákulẹ̀ bá wa ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ ká máa ṣe Afro democracy o, Afro democracy o, Afro democracy. Tó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyẹn, ẹ kí n tètè mọ̀ túmọ̀ mú yẹn o, nítorí àkókò kò dúró dẹnì kankan. Gbígbà tá a máa ń kọrin já ìtànà tí ń tàn náà ni. Nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì, ẹ̀yin ará àdúgbò, ẹ̀ tún wá gbọ́ o, tuntun ti dé o. Eléyìí ò máa ń ṣe sàásù o, nítorí bàbá lọ ṣe sàásù rẹ̀, ó ṣeé ṣe kí wọ́n máa gbá wa o. Ẹ wá wojú olè ní pópó, ẹ wá wojú olè lágbède. Ẹ̀yin ọmọdé ilé tí ń fẹ́ wọ ẹ mọ̀ wípé wọ́n ní bí ogún bá jẹ lọ, ọgbọ̀n ó jẹ bọ̀. Òun náà ló dífá fún àwọn ọmọkùnrin méjì léńjẹ yìí ilé tí ọwọ́ àwọn ọlọ́pàá tí wọ́n tó, ọwọ́ àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger, òun náà ni wọ́n tó. Wọ́n sọ pé àwọn ọmọkùnrin méjèèjì yìí ni wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́jáde fásitì ìpínlẹ̀ Benue, èèyàn Benue Technology of Benue State University. Òun náà ni wọ́n sọ pé wọ́n mọ̀ ti jáde látàrí gbájúẹ̀ eléyìí tí wọ́n fẹ́ mọ̀ gbá lórí àwọn káàdì ìgbowó ATM. Wọ́n ní orúkọ kìíní tí ń wò pàkó yìí, òun náà ní jẹ́ Avaweze, ìyún jẹ́ ẹni ọdún 31. Ìkejì yìí, eléyìí náà tó ṣẹnu gbọ̀n yìí, òun náà ní orúkọ rẹ̀ ń jẹ́ Godwin Doll, ìyún jẹ́ ẹni 30 ọdún. Avaye wọ́n ní ìyẹn wá láti agbègbè Òbúdù ní ìpínlẹ̀ Cross River. Ìkejì rẹ̀ yún wá láti agbègbè Apa láti ìpínlẹ̀ Kogi. Ẹni àwọn méjèèjì òun náà ni wọ́n ti wáyé látàrí ìṣẹ̀lẹ̀ kan eléyìí tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní ilé ìfowópamọ́ níbi tí àpótí ìgbowó ní tó wà, ìyún ATM stand yìí náà ni ó wà níbẹ̀. Ló ti rí arábìnrin kan eléyìí tí ó fẹ́ gbowó ní agbègbè Súlẹ̀jà. Nígbà tí ó fẹ́ gbowó ọ̀hún ni wọ́n wá dá bí ọgbọ́n o wípé ẹjẹ́ ràn yín lọ́wọ́. Nígbà tí wọ́n wá kófìrí wípé àwọn ti rí wípé àwọn ti mọ àwọn nọ́mbà àṣírí rẹ̀, ìyún píìnì, ni wọ́n wá fẹ́ pààrọ̀ àwọn káàdì ìgbowó ọ̀hún náà mọ́ ọ lọ́wọ́. Òun náà ni obìnrin ọ̀hún yìí ló bá kófìrí, ló bá búgbé ta wípé ẹ mọ̀ gbọ̀ngàn ńgbà ó ní ẹgbẹ̀rún báyìí láriwo la àwọn náà bá fi mí ní ṣe méjì o, lọ́ba nà pápá bora ìwì ó di inú ọkọ̀ bọ̀gìnì eléyìí tí wọ́n gbé wa, ìyún Toyota Corolla. Wọ́n bá ṣe vroom, lọ́ba sá lọ. Nígbà tí ìròyìn náà dọ́wọ́ àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ni wọ́n fi tó àwọn akọ̀ròyìn létí, ìyún ẹni tó jẹ́ abẹnugan fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Niger, yún Wàsíù Àbíọ́dún. Òun náà fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé ẹ wo, àrọ́wọ́tó wọn ní agbègbè kòríta Old NEPA roundabout eléyìí tó wà ní Súlẹ̀jà. Lẹ́yìn ìgbà tí ìròyìn náà dé ọwọ́ wọn, nígbà táwọn ráwọ́ tó wọn, òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ dákun, ẹ ṣe wá jẹ́jẹ́ o. Wọ́n ní ṣe rí ọkọ̀ táwọn tẹ̀ gbé wáyé gangan, ìkan nínú ọ̀rẹ́ àwọn torúkọ rẹ̀ ń jẹ́ David, òun náà ni ó tún jagbà lọ́wọ́ àwọn ẹnìkan tí ń fi ń ṣe kàbúkàbú, èèyàn Uber nílùú Àbújá. Ní àtàrí eléyìí, òun ni wọ́n ti wà ní àgọ́ ọlọ́pàá eléyìí tí wọ́n ń ṣẹ́jú pàkópàkó lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀.
Ẹ̀yẹ́ ẹ̀ túmọ̀ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tó jẹ́ ìkan gbòógì nínú olóyè tó tún jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tá a dì ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 èyí tá a wà nínú rẹ̀ yìí, ìyún ọmọọba ọkùnrin Adéwọlé Adébáyọ̀, òun náà ló mà ti nàka àlébù sí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún àjọ INEC, látàrí àwọn bí wọ́n ṣe ṣètò ìdìbò eléyìí tí ò kójú òṣùwọ̀n ní ìpínlẹ̀ Imo, ìpínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Bayelsa. Adébáyọ̀ òun náà ló ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní. Ó ní ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń wò òun yìí, òun á máa rí wípé gbogbo ìlérí tí àwọn ìjọba tó wà lórí àlééfà tí wọ́n ṣe, òun á rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ni máa ṣe, pé òun ò ní jẹ́ kí àwọn ìjọba tí ń bẹ lórí àlééfà yìí kí wọ́n dúró lórí àtẹlẹ ẹsẹ̀ wọn, orí góńgó ẹsẹ̀ wọn báyìí òun náà ni wọ́n ò dúró lé lórí. Ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn bá dúró lórí góńgó ẹsẹ̀, kò ní balance débi pé yóò lè fọkàn balẹ̀ àti kí wọ́n lè máa ṣe gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní àìmọye àwọn ìbéèrè eléyìí tó pọ̀ ju ìdáhùn sí lọ nínú àjọ INEC nínú ètò ìdìbò eléyìí tó wáyé. Ó ní ẹ wò ó, eléyìí ló rọrùn jù, ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta tí kì í ṣe ìpínlẹ̀ 36 eléyìí tá a ní lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ó ní ẹ tún wá wò ó, kò tún wá ń ṣe wọn ìpínlẹ̀ tó tóbi jù, kò ń ṣe ìpínlẹ̀ Kano, kò ń ṣe ìpínlẹ̀ Rivers, kò ń ṣe ìpínlẹ̀ Èkó. Ó ní ẹ wo ìpínlẹ̀ Bayelsa lásán, ìjọba ìbílẹ̀ mẹ́jọ péré báyìí òun náà ni wọ́n níbẹ̀. Ká má tún wá sọ pé ìpínlẹ̀ Imo tó jẹ́ pé wọ́n kéré àti ìpínlẹ̀ Kogi tó jẹ́ wípé ìjọba ìbílẹ̀ 21 òun náà ni wọ́n ní níbẹ̀, látàrí wípé àwọn tí ń rí àwọn kọ̀ọ̀kan kó tó di wípé wọ́n ṣe ìdìbò táwọn sì pe àkíyèsí wọn sí, táàjọ INEC sọ pé kò rí bẹ́ẹ̀. Ó ní ẹ wò ó wípé àwọn àbájáde èsì ìdìbò eléyìí tí wọ́n gbé sórí ẹ̀rọ IReV wọn, èèyàn ó náà ló yàtọ̀ gedegbe lórí àwọn eléyìí tí ó wà lórí àwọn pépà eléyìí tí wọ́n kọ síta yìí. Ọ̀rọ̀ eléyìí ló jáde látọwọ́ Adébáyọ̀ nínú ìwé ìròyìn Daily Trust láàárọ̀ òní yìí. Ẹ jẹ́ kí n mú eléyìí náà lóní kọ́mọ́nkébé o. Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì akọ̀wé olùpolongo nínú ẹgbẹ́ òṣèlú APC, Comrade Timi Frank, òun náà ló mà ti pé gbogbo àwọn adarí nílẹ̀ adúláwọ̀ pátápátá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pé ẹ wá o, ẹ wá kọ́gbọ́n, ẹ wá kẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Liberia. Ẹ mọ̀ wípé kò pẹ́ kò pẹ́ yìí òun náà ni wọ́n ṣe ìdìbò sípò ààrẹ lórílẹ̀‐èdè Liberia, tó sì jẹ́ wípé ẹgbẹ́ alátakò òun ló wọlé sí ipò ààrẹ. Ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ alátakò, ìyẹn Dókítà Joseph Boakai, òun náà ni ó wọlé tó sì fi ẹ̀yìn ẹni tó wà lórí ipò ìyẹn gẹ́gẹ́ bí ààrẹ ní orílẹ̀-èdè náà, ìyẹn George Weah, tó sì fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀. Frank òun ló ti wá pe gbogbo àwọn èèyàn àti àwọn adarí gbogbo nílẹ̀ adúláwọ̀, adarí gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà sí àkíyèsí nínú àtẹ̀jáde eléyìí tó fi léde nílùú Àbújá lọ́jọ́ ajé Monde àná. Níbẹ̀ ló ti ń rọ àjọ elétò ìdìbò INEC, ó ní ẹ kẹ́kọ̀ọ́, àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ kẹ́kọ̀ọ́, ẹ̀yin adarí ẹ kẹ́kọ̀ọ́ ò ṣíájú ètò ìdìbò eléyìí tá a máa dì ní ọdún 2027. Ṣáájú náà, ó kí ààrẹ tí wọ́n dìbò yàn ń Boakai, ó kí kú oríire látàrí wípé ó ń gbìyànjú tó sì rí pé ó wọlé. Bákan náà, ó kí ààrẹ tí ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó máa gbọ́ pa àṣẹ lélẹ̀, ó kí i pé bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe wípé báyìí òun náà ni bàbá yìí ṣe pé ẹni tó jẹ́ ká gbóṣùbà káre fún ni pé kódà ó gba irú ìfẹ̀yìntì bọ́ ìfẹ̀yìn ẹ̀tì yìí, ó gba ìjákulẹ̀ yìí wípé ẹni tó wọlé rèé lóòótọ́ àti lódodo, wípé nǹkan tó pè ní ìṣèjọba àwarawa òun gangan náà lélẹ̀, kò sí pé wọ́n ń gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn, wọ́n ń gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ Supreme débi pé ilé ẹjọ́ yóò ṣèwádà wípé ẹjọ́ ẹ jẹ́ kí gbogbo àwọn aṣáájú nílẹ̀ adúláwọ̀ kí wọ́n kẹ́kọ̀ọ́ látara eléyìí. Ẹ wo, ẹ jẹ́ kí n máa mọ àwọn ọ̀rọ̀ tó kù lóní belenja nítorí kò sí àkókò mọ́ o.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, òun lọ̀rọ̀ kan mà ti ń jẹyọ jáde. Ọ̀rọ̀ tó ti jẹyọ jáde wípé iléeṣẹ́ gómìnà ìpínlẹ̀ Abia wípé wọ́n ná bílíọ̀nù 1 lórí ọ̀rọ̀ oúnjẹ àti mímu. Òun náà ni wọ́n máa sọ wípé kò rí bẹ́ẹ̀ rárá o. Àtẹ̀jáde yìí, òun náà ni ó tọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìròyìn sí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Alex Otti, yan akọ̀wé rẹ̀ Kazi Uko ló tọwọ́ rẹ̀ jáde, tó sì bọ́wọ́ ló pé ẹ wo àwọn ọ̀nà bílíọ̀nù náírà 1, owó tá a ná òun náà ni 200 mílíọ̀nù ó lé ní mílíọ̀nù 23, òun náà ni àwa náà ₦223 million òun la ná fún ohun jíjẹ àti ohun mímu nínú àkókò eléyìí tí ẹ̀ ń sọ yìí. Nínú ọ̀rọ̀ ìròyìn eléyìí tí wọ́n fi léde nínú àwọn àlàkalẹ̀ bí wọ́n ṣe yànnàná rẹ̀, kódà wọ́n sọ pé ẹ wo jíjẹ àti mímu eléyìí tí àwa náà lé lórí ń bẹ̀ lórí àwọn nǹkan míì wà eléyìí tí wọ́n yóò ṣe ìpàdé lọ́lọ́kan òjọ̀kan ìjèjì àjẹ àmú ń bẹ̀, òun náà làwọn àwọn ọ̀nà bílíọ̀nù náírà 1 jẹ́ kúrò lórí ibẹ̀. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í sábà dùn lẹ́nu mi pọ̀. Ẹ wo nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ nínà bákan náà, ẹ ní ìpínlẹ̀ Àdámáwá kò lè sí ṣarinṣarin mọ́ báyìí o, kò lè sí ṣarinṣarin mọ́ o. Tá ò bá mọ̀ wọ́n, àwọn òun náà ni bí àwọn kan, kí n má sọ wípé ẹ̀yà kan, nítorí púpọ̀ nínú àwọn ẹ̀yà kan òun náà ní wà ń bẹ̀. Àwọn ṣarinṣarin wọ̀nyí, òun náà ni wọ́n máa ń sa àwọn agolo, ike, nǹkan kan káàkiri, eléyìí tó fi ń mú kí àwọn ajínigbé kó wọ́pọ̀, nítorí wípé púpọ̀ nínú àwọn ajínigbé òun náà ni wọ́n máa ń ṣe lọ́ máa ń wo irú ìwà báyìí o. Kódà nínú agbègbè kan tí wọ́n pè ní àwọn tí wọ́n wà ní Wurocheke níjọba gúúsù Yola ní ìpínlẹ̀ Àdámọ̀hún, òun náà ni àwọn náà tún wọ́gilé àwọn ṣàrìnṣàrìn. Kódà wọ́n sọ nínú àwọn agbègbè ọ̀hún pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ inú agbègbè ọ̀hún láago lẹ́yìn tí aago 11 alẹ́ tó bá ti lù tán, látàrí bí àwọn ajínigbé bí wọ́n ṣe ń jí àwọn ènìyàn gbé, bí wọ́n ṣe jí akọ̀ròyìn kan gbé ní ìpínlẹ̀ Àdámáwá ní kòpẹ́ kòpẹ́ yìí. Ẹ wo àwọn ìròyìn náà là ní rí jù báyìí lọ ní àárọ̀ ní. Tí a bá lọ sókè lọ́hùn, tí a padà dé, ẹ á bẹ̀rẹ̀ sinimá yànnà náà. Nígbà náà ẹ máa pàdé èmi àti àlejò mi. Ẹ kú bẹ́ẹ̀ ṣe ń wò wá. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ̀ ń wò wá lójú òpó Facebook, ẹ bá wa pín kó délé kó dóko. Ẹ sì má gbàgbé àwọn ojú òpó tá a wà ẹ lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV, tí Instagram òun náà ní gbàgede ìmọ̀_22. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká máa pàdé àlejò wa.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé láti máa tẹ̀lé àwọn ètò wa lọ́lọ́kanòjọ̀kan ìjèjì tá a bá ń ṣe lórí ìkànnì yìí. Láàárọ̀ òní yìí, mo tún ti ní àlejò nínú lé agbọ́dọ̀ pẹ̀lú mi. Ẹ bá mi kí àwọn ará ilé sà.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. A kú ojúmọ́ o, ọjọ́ òní ó dára o.
Àmín.
Orúkọ tèmi ni Mr. Ọlálékan Ìgè. Mo sì kí gbogbo wa kú kalẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ kan gbòógì ni mo fẹ́ kẹ́ jẹ́ ká yànnà náà. Ó kọ̀rọ̀ tí Ọbásanjọ́ tún sọ síta wípé a ò wípé ìjákulẹ̀ báyìí Òun ni ètò ìjọba àwarawa ló mú bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ kì í ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan, wípé nílẹ̀ adúláwọ̀, wípé àmọ́ tí wọ́n fi pilẹ̀ rẹ̀ á sì gbà á lọ́wọ́ wọn, wípé ó jẹ́ ká gbé jùlẹ̀ káwa náà wá bẹ̀rẹ̀ sí ní máa ṣe nǹkan tí wọ́n pè ní Afro democracy. Ká má sì gbàgbé o wípé Ọbásanjọ́ ó ṣèjọba ológun. Ọbásanjọ́ òun gan ni ààrẹ àkọ́kọ́ nínú ìṣèjọba àwa ara wa lọ́dún 1999 nígbà tó gbà ṣe ìjọba. Nígbà tó ṣèjọba tán fún ọdún 8 gbáko, irú àsìkò yìí ló wá sọ wípé nǹkan báyìí kò mú ìwúrí bá wa, kò ṣe wá lóore kankan. Ṣé lóòótọ́ ká gbà wípé kò ṣe wá lóore kan? Irú ìgbésẹ̀ wo ṣé ká sọ wípé nǹkan táyé Ọbásanjọ́ sọ yìí òótọ́ ọ̀rọ̀ ló wà ń bẹ̀ ni àbí kì í ṣòótọ́ ọ̀rọ̀ sá?
Ẹ ṣeun olóòtú. Ó ṣe ní láàánú wípé irú ọ̀rọ̀ báyìí ó lè máa jáde ní ẹnu ààrẹ tẹ́lẹ̀ rí, torí wípé tá bá ní ká wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ìgbà tí ó fi tó ọdún 1999, ẹni tó jẹ́ bí ààrẹ ológun tó lẹ́yìn ìgbà tí Abacha tó dolóògbé, Abdulsalam Abubakar, òun ni wọ́n gbéjọba fún lákòókò ìgbà náà, ìyún ìjọba fìdíhẹ, tí wọ́n sì ṣe àṣàrò lórílẹ̀‐èdè Nàìjíríà pé a gbọ́dọ̀ mọ wo nǹkan kó mọ rí báyìí lọ. Tá a bá gbàgbé, bó tiẹ̀ jẹ́ pé kò gbẹnu wa, àkókò ìgbà náà ni wọ́n lọ mú bàbá jáde kó nú àhámọ́ tí wọ́n fi wọ́n sí. Àwọn gan ni wọ́n sì kọ́kọ́ jẹ́ ààrẹ àkọ́kọ́ tá a bá ń sọ nípa ìjọba àwa ara wa. Ní tó sì ṣẹlẹ̀ ni pé ṣé ẹ rí ilé ayé, ilé ìtàn ni, torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní pé àríṣe laríkà, ohun tá a bá ṣe lónìí yóò padà dọ̀rọ̀ ìtàn lọ́la ni. Ààrẹ Ọbásanjọ́ gan, kí làwọn gangan ṣe nígbà tí wọ́n wà láàrẹ?
Kí làyẹn wọ́n ṣe?
Tá a bá ní àwò, á rí wípé democracy kì í ṣe nǹkan tuntun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní yẹ̀wò bóyá yóò láṣeyọrí àbí kò ní láṣeyọrí.
Wọ́n ní wọ́n fi pa kúgbe fún wa ni.
Ẹ já wò báyìí, Amẹ́ríkà, democracy làwọn náà ń lò.
Àwọn ẹ mọ̀ pé wọn lọ ní o. Ohun tí Ọbásanjọ́ ni wípé ó ní àmọ́ ìpìlẹ̀ rẹ̀.
Ẹni sùúrù. Ṣé ẹ rí káàkiri àgbáyé, bá a ṣe ní structures of government la ní system of government. Now, nínú ọdún 1979, kó tó di pé Ṣàgàrí kúrò, wọ́n wo orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé ńgbà tá a kọ́kọ́ gba òmìnira lọ́wọ́ ìyá Ṣàlẹ̀ Queen, system tá à ń lò was parliamentary, which was unitary system of government. Ìgbà tágbé Ìrọ̀nsì dé, wọ́n adopt structure America, léyìí tó túmọ̀ sí wípé a ti dán system tí Britain in practice wò.
Nígbà náà la ní prime minister nígbà náà.
Ẹ get it. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n wá adopt structure America ní 1979. Ìgbà tán adopt structure America, wọ́n wá wò pé system wo ni ká mọ̀ lò. Wọ́n ní ká mọ̀ lò presidential system. Tá a bá sì gbàgbé, kó tó tó àkókò yẹn, gbogbo àwọn ológun tó ń jẹ olórí Nàìjíríà, head of state ni wọ́n pè wọ́n. Babangida lẹni àkọ́kọ́ tó declare rẹ̀ as first military president of Nigeria. President lamẹ́ríkà ń lò, prime minister là ń lò tẹ́lẹ̀ o ti UK. Ìgbà tí Babangida débẹ̀, ó declare rẹ̀, kò declare rẹ̀ as head of state.
Ó declare rẹ̀
Òun ló kọ́kọ́ pè rẹ̀ ní first military president of Nigeria. Ibi tá à ń lọ kàn, ká wá wò báyìí, ṣé bí system yìí làwọn Amẹ́ríkà náà ti ń lò tí ó sì sí nǹkan kan tó ṣẹlẹ̀. Now, ìgbà tó wá yá tó di wípé ní 1979 Nàìjíríà gbé federalism structure wọlé, a bẹ̀rẹ̀ sí ní lo presidential system of government. Ìgbà táwọn Ọbásanjọ́ débẹ̀ now, ìgbà tí wọ́n rí wípé system democracy yìí, ṣé ẹ rí wọn, àǹfààní kan tó wà ń pa democracy ni pé ìgbà tí Abraham Lincoln gan jẹ president America, wọ́n béèrè pé kí ni democracy? Ọlọ́run ṣe Wàsíù ti fi kọrin. Ó ní government of the people, by the people, and for the people.
by the people, Barrister náà kọ́ lórin kó tó lọ.
Ǹjẹ́ ní orílẹ̀-èdè Áfíríkà, lórílẹ̀ Áfíríkà, Ǹjẹ́ àwọn olórí wa fún àwọn èèyàn láǹfààní láti lẹ́nu nínú ètò ìṣèjọba bí?
Ó pẹ̀lú nǹkan tí Ọbásanjọ́ gan sọ wípé àwọn èèyàn pọ̀, ìwọ̀nba èèyàn náà ni ó wàá ṣojú àwọn èèyàn tó pọ̀.
Lákòókò tí bàbá Ọbásanjọ́ náà, àǹfààní mélòó náà fáwọn aráàlú láti lẹ́nu lọ́rọ̀ nínú ètò ìṣèjọba àwa ara wa? Ẹ jẹ́ n fún yín lára àwọn àpẹẹrẹ tó fi jẹ́ wípé lórílẹ̀‐èdè Áfíríkà kíní ò ní lè ṣiṣẹ́. Ẹ wò báyìí, kó tó di wípé àwọn ìjọba Áfíríkà bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ohun tó ń ṣe yìí, kì í ṣe pé ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ ṣẹ̀ṣẹ̀ wà. Ẹ̀ka mẹ́ta la ní. A níjọba àpapọ̀, a níjọba ìbílẹ̀, a níjọba ìpínlẹ̀. Lóde òní, àǹfààní wo ni wọ́n fáwọn ìjọba ìbílẹ̀? Tówó bá ń bọ̀ láti federal level, Ọwọ́ state ni ó bọ̀ sí.
Ojúṣe wo lọ́ fún wọn ṣe?
Ẹ mọ̀jà gbàgbé pé láyé àwọn Awólọ́wọ̀, ìjọba àbílẹ̀ àwọn ni wọ́n ń san salary àwọn primary schools.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n nísìn tí state government bá ti gba owó títí ẹ̀ àtowó local government, n tó bá wù òun ni ó fáwọn chairman.
ní ó mọ Ẹ já wa wò ó, ààrẹ tẹ́lẹ̀ yìí sọ pé ká máa ṣe ohun tó ń jẹ́ afro democracy, àwa jẹ́ demo, ṣé ká gbà wípé kí wọ́n dán wò káwa náà dán afro
Ṣe rí, kò sí nǹkan tó ń jẹ́ afro democracy. Bàbá Ọbásanjọ́ kàn ń fi àmúlùmọ́là kúnra wọn ni.
Bóyá ńgbà náà, bóyá ọ̀gbẹ́ni Rasaki yóò jáde fún ààrẹ o wípé afro.
Ẹ jẹ́ ń fún yín ní àwọn àpẹẹrẹ kan. Nílẹ̀ Áfíríkà yìí, ibẹ̀ la ti rí Botswana o.
Bẹ́ẹ̀ ni.
Botswana ò jìnnà sí South Africa o. Ẹ mọ́ gbàgbé wípé àwọn adájọ́ láti orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti yàn wọ́n lọ sáwọn orílẹ̀-èdè kan ní láfíríkà. Níbẹ̀ wọn ò ní àwọn adájọ́ tẹ́lẹ̀ rí. Àwọn adájọ́ wa náà lọ kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe ètò ìdájọ́. Lẹ́yìn ìgbà tí wọ́n ti wá lajú wọn tán, àwọn adájọ́ wa padà wálé. Ṣé ẹ mọ̀ pé lónìí Nàìjíríà ò lè dúró fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú
Pẹ̀lú àwọn tá a kọ́, àwọn tá a tẹ̀ ń fún
Orílẹ̀-èdè Botswana, economy wọn, kódà àwọn òyìnbó wọ́n lù wọ́n lọ́gọ ẹnu wípé tó bá ṣeé ṣe ni kò yẹ kí irú orílẹ̀-èdè báyìí kí wọ́n kà á mọ́ orílẹ̀-èdè láfíríkà.
Tọ́ ó ti tán. Nígbà tí ewúrẹ́ bá ti ń fa ẹni tó ní ewúrẹ́ dání, ẹ̀ ti rí pé nǹkan míì ti ṣẹlẹ̀ nìyẹn. Eléwúrẹ́ ló jẹ́ kó máa fa ewúrẹ́ dání. Ẹ gbogbo ẹ̀.
Ẹja tí wàá wò báyìí, tá a bá sọ wípé ti Botswana ó tún yàtọ̀. Ẹja wo àpẹẹrẹ South Africa. Ká tiẹ̀ sọ pé apartheid ṣẹlẹ̀, àwọn aláwọ̀ funfun wọ́n darí wọn fúngbà pípẹ́. Ńgbà Mandela débẹ̀, ẹ wo ohun tó ṣe sílẹ̀ South Africa.
Ká tẹ̀ gbóṣùbà kárí fún mọ́.
Kí lọ́básanjọ́ ṣe nílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà?
Ní tí ń bẹ lọ́wọ́ mi, bàbá gbìyànjú. Ẹ wo, ẹ jẹ́ kí á fìyẹn dá a lè mọ láàárọ̀ òní yìí. Èròǹgbà tiwa náà, ẹ jẹ́ ká fi ṣọwọ́ sábẹ́ comment section lórí ọ̀rọ̀ òkọ̀rọ̀ tí bàbá sọ síta wípé ẹ jẹ́ gbé democracy tì sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tá à ń pè ní afro democracy. Ìyẹn ò jẹ́ ìjọba àwa tilẹ̀ adúláwọ̀. Káwa náà fi èròǹgbà tiwa náà ká fi ṣọwọ́ sábẹ́ comment section yẹn, ìyálà lójú òpó Facebook tàbí lójú òpó YouTube tàbí lójú òpó ti Instagram ni ẹ á máa kà á sì máa gbé yẹ̀wò lọ́tún àti lọ́sìn. A ní rí jù báyìí lọ láàárọ̀ ní. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá. Ẹ bá mi kàn wọ́n ara àlékà sì máa fi yín ṣe lọ láàárọ̀.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé, mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ wo BGI TV, ìkànnì kan ṣoṣo níbi tẹ́ẹ̀tì mọ̀ gé bí àwọn òkodoro ọ̀rọ̀ tá a ní láti gbọ́ yóò dá fún gbogbo wa. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà.
Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má bínú, àtàná ló ti jẹ́ kí n kí gbogbo àwọn ọkùnrin pátápátá pé happy men's day eléyìí tí wọ́n ṣe kọjá lọ́jọ́ kìíní àná, lọ́jọ́ ọjọ́ Àìkú Sunday. Gbogbo àwọn tí wọ́n post, òun náà ni wọ́n ríra wọn gẹ́gẹ́ bíi mẹ́rin ni o. Ẹni tí wọ́n bá post ara ẹ̀, bóyá boys ni, mọ̀ bóyá wọ́n post Ṣẹ́gun àbí wọ́n post ọ̀gbẹ́ni Razaki, bóyá boys ni wọ́n. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn amójú ẹ̀rọ wa pátápátá tájọ ṣètò lẹ́nìí yìí. Lórúkọ lọ́gàá níkànnì BGI TV, lèmi Olúṣọlá Olómi Ọgbọ́n dágbére fún pé láyọ̀láyọ̀ làwọn máa pàdé.
BGI TV yìí mo Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.